Tíntín ayọ̀ abara tíntín. Ah, Ọlọ́run ṣe o. Wọ́n tún ti ọmọ tuntun jòjòló, káàbọ̀ o, káàbọ̀ nínú ààfin. Congratulations to the Ọọ̀ni of Ife. Bẹ́ẹ̀ ni, ah, bẹ́ẹ̀ ni ò bá ṣe máa rí ni pẹ̀lú ògo Ọlọ́run. Àní rúkú wọlé, àní rúkú jáde pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin èèyàn mi, we are still on this torí ó dàbẹ̀ ni pé ó ti fẹ́ di woro sí woro lórí social media space. And happy 9 months birthday to Prince, our dear Prince Adewamiri Tadenikawo, our baby, our Richie Richie on the social media space. That is Dorcas' son. So happy 9 month birthday to you. Àti mọ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, àní mọ̀gbẹ̀yìn o. Wàá ga, wàá tẹ́gbẹ́, wàá ju ẹgbẹ́ lọ. Gbogbo ibi táwọn òbí ẹ̀ òde, wàá débẹ̀, wàá tún jù bẹ̀ lọ pẹ̀lú ògo Ọlọ́run. Happy birthday to you. Ẹ̀yin tẹ́ ẹ̀ rí mi, ẹ má bínú. Mo ti rí gbogbo message yín. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Alọ́gbẹ́nu sí ni. Alọ́gbẹ́nu sí ni o, ẹ má bínú. Ìgbà tí wọ́n dé ó ti rẹ̀ mí. Mi tí ẹ lè ṣe anything, mo kàn lọ sùn ni. Ẹ má bínú. So, ibi tí ẹ tẹ nǹkan tó ti yà mí lẹ́nu pé ibi tí mo lọ, mo bá rí èèyàn kan, ẹ lè believe. Èèyàn tí mo rí yẹn, ṣé mo chain burúkú kan tí Lizzy máa ń gbé sọ́rùn tó máa ń ya crocodile sí yẹn. Mo bá gbé, ẹni yẹn bá gbé sọ́rùn, mo wá ní, "Ah, Ọlọ́run." Mo tẹ̀ kọ́kọ́ rò pé Lizzy ni. Mo ní, "Ah." Mo wá ní, "Ah, kí lèèyàn máa ṣe ní ayé yìí? Téèyàn tún máa lọ kó Lizzy." Èèyàn rí Lizzy lórí social media gan, ó ń fún èèyàn ní PTSD. Mo ní, Ọlọ́run má máa jẹ́ kí èèyàn kó Lizzy lójú ayé. Ẹ wò ó, ṣé ni mò ń wo àǹtí òun báyìí pé Ọlọ́run, gbogbo ọ̀nà, gbogbo nǹkan ló fi jọ Lizzy, but kì í ṣe Lizzy. But mo kàn ń wò pé, ah, pàǹpà tó gbé sọ́rùn yìí, tó bá rí lọ́rùn ẹ̀, ó ti di gist lover mà nìyẹn. Mò ń sọ sínú mi ni o pé, ah, ìwọ ò tí ẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbòòrò ayé. Èèyàn kan péré ló lè gbé aláǹgbá àbí crocodile sọ́rùn lórí social media. Tẹ bá bá dù, ẹ ti kẹ́rùn. Ìyábọ̀ ló rán yín wá. Ọlọ́run má jẹ́ kí èèyàn lọ kó Lizzy lójú ọ̀nà. Ọlọ́run má jẹ́ kí èèyàn lọ padà lọ sílé ní kó ra padà lọ sílé torí ọjọ́ yẹn ti bàjẹ́ nìyẹn. Anyway, ṣá ṣe wà lórí ìjà tó ń ṣẹlẹ̀ láàárín Láyọ̀ àti àwọn ọmọ Odo Nation. Ṣé rí tá bá ní parọ́, tá bá ní parọ́. Láyọ̀, ṣé o mọ̀ pé mo like ẹ? Tá bá ní parọ́, Láyọ̀ stubborn. Number one, ó ti kọjá ìyá rẹ̀ náà. Bẹ́ẹ̀ ni. Ó ti kọ, ó ò lè na yàn kó tún máa sọ pé bí eléyìí ní kẹ́ni yẹn ṣe ké. Ó ò lè na yàn kó máa sọ pé bí eléyìí ní kẹ́ni yẹn ṣe ké. You have bullied Dorcas since when she was pregnant with her son. Àtọjọ́ tó ti mọ̀ báyìí, ìwọ ló gbé story wá pé Margaret ló lóyún o, kì í ṣe Dorcas o, tó ń crop ikùn, tó ń crop gbogbo ẹ̀. You have bullied her. Ìgbà tó wá rí pé mistake ló ṣe pé ó lóyún tóòtọ́. Everybody saw that Dorcas got pregnant lóòótọ́. Still, you did not say, "Ah, oh, I'm sorry, oh, I thought you did not get pregnant. The evidences were not enough. I was not shaking it." You did not say that. When the son came to this world, you stood there, keep bullying the son. Mo ń sọ kíní kan, even for you, that is low. Now, wọn ò tí bẹ̀rẹ̀ pẹ̀lú Mesoro's children. Wo bó ṣe ń see how frustrated you are looking. Èèyàn tó ti wá ń ṣe sí nígbà tó ti wà ní oyún. Did you consider her mental health? Mo máa ń sọ kíní kan, àwọn position kan wà tó bá ti bímọ, tó bá ti ṣe kíní, tó tá bá ti máa ṣe fracas when it has gotten to that place. I know a pregnant woman, they are vulnerable, and I cannot be part of somebody's stress. Kóyún fi jábọ́ lára ẹni yẹn, Ọlọ́run ní jẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ti lè ṣẹ̀, tó bá ti dọjọ́ tó bá ti lóyún báyìí, your sins are forgiven nìyẹn. To me, that is what I used to feel. Tọ́mọ bá ti lè jáde báyìí, ọmọ ti, everything is forgiven. We start afresh. Then tó bá ti bímọ tán, everything is fine and we can start dragging each other again. But in this situation, you've bullied Dorcas látijọ́ tó ti wà nínú oyún. You've called Dorcas son different name on this social media space. Rárá, first to do no dey pain. Ìwọ gangan ló yẹ kó sọ̀rọ̀ yẹn fún Láyọ̀. Did you even consider? Kò sí bẹ́ẹ̀ ṣe sọ pé Dorcas ṣe kìíní tó. She's still somebody's mother. She's still a person like you and I. She still have children to face every day. You are ignoring that part.
You are focusing on the issue tẹ́tíjọ́ ní tẹ́lẹ̀, the ìjà tẹ́tíjọ́ bára yín jà tẹ́lẹ̀, ignoring the motherhood part tó jẹ́ pé no mother deserve that. Láyọ̀, nobody deserve that. No mother. Nǹkan tó ń ṣe sí Dorcas, nobody deserve that. And you, she was quiet, people were not talking. Ọmọ yẹn ti pé 9 months ẹ̀ ń sìn, and you are still bullying him. Látọjọ́ tó ti lóyún ẹ̀, tó ti conceive ọmọ ẹ̀, ló ti ń bully ẹ̀, Láyọ̀. Now the team cannot take it anymore. They are giving it to Mesoro. Yes, they will crop Mesoro children. There's nothing you can do. Now the first to do, no the pain. Ìgbà tó ń ṣe, Mesoro did not tell you that, okay, stop that nonsense. Drag Dorcas anyhow you want to drag her. Leave her son out of it. Look at how many times you've posted this son. Is that even fair? Níwájú Ọlọ́run, ìwọ àtọmọ tí ò lẹ́sẹ̀ lọ́rùn. Is that even fair? Now the Odo nations cannot take it anymore. I think it's Dorcas that is suppressing them pé kó má dẹ̀ ẹ́ lóhùn. But they can't. No child deserves to be bullied like that. You bully this child with skin color. You bully him with name, bad name. Come on now. Come on. Òun mo fẹ́ wá béèrè lọ́wọ́ ẹ pé one on one, kí ni Dorcas ti ṣe fún ẹ? Àbókan wà ìgbéjà èèyàn ni. Because you have to have personal vendetta tó jẹ́ pé nǹkan tí Dorcas ṣe fún ẹni tó fi ń gbẹ̀san. Àbókan wà gbéjà ni. Níwọ̀ wájú Ọlọ́run kan, níwọ̀ àti Ọlọ́run báyìí, kí ni Dorcas ṣe fún ẹ? Kí ni ọmọ yẹn gan ṣe fún ẹ? Hmm? Sórí pé o ti gbẹ̀ṣẹ̀ ń sìn, o ti gbẹ̀ṣẹ̀ sórí ara ẹ, o ti gbẹ̀ṣẹ̀ sórí àwọn ọmọ yẹn, àwọn ọmọ tiẹ̀ náà. You have to consider that you cannot keep doing this. You cannot take it when they drag, they crop Kini's daughter, a grown adult nìyẹn. Mesoro's daughter is a grown adult, so she ó lè gba bully sórí adult ni. And you are cropping babies and you are what? Ah, God. Well, anyways, mi ò ní sọ̀rọ̀. Mo rí comment kan tẹ́nìkan sọ pé wọn kì í rí ibi tí mo ti ń ka kínní. I cannot show everything. I cannot record and show, kò easy bẹ́yẹn. Okay, tẹ́ bá mọ̀ pé fẹ́ kí n máa fi gbogbo ẹ̀ hàn yín, ẹ fún mi ń star kí ra fóònù mi. Ẹ má pa mí. Kò easy. Ah, star dẹ̀rẹ̀ ó le àti múlẹ̀. Ọpẹ́lọpẹ́ SK, TSK àwọn yẹn lára wa báyìí, àbá máa rí nǹkan kan. Anyways, ẹ jẹ́ n kà, mò ń kà lórí kíní, mo dẹ̀ máa fún yín ní source ibi tí mo ti ń ka nǹkan tí mo ń ka jáde. So at least if you cannot see it from me, you can go to Facebook. You search the name of the person. I used to credit the source. So you will see them there. You will read whatever you want to read there. Aláyọ̀mí Ọ̀rẹ́dọ́lá, even as àbáwọn odó gan ṣe ń dáàbò Mesoro, there are still some people inside the odó that feels like they should please, they should not interfere. Ọlọ́run, ọ̀rọ̀ ẹ̀ kò yẹ kó le bí eléyìí, but you people have ẹ ti overstep, ẹ ti Láyọ̀, ó ti ìwọ náà mọ̀, ó ti overstep. I don't know what is funny about cropping a child, bullying a baby, saying bullying him with his skin color, bullying him with pacifier, bullying his name, bullying I don't, ah, come on. And you think that you keep doing that over and over. Ọmọ yìí dẹ̀ ń grow every month. Ọmọ ti pé 9 months sí látọjọ́ tó ti lóyún ẹ̀. That is over 9 months ago. That is over a year ago. Ló ti ń bully àtìyá àtọyún inú. Ọmọ òun ti délé ayé, you did not stop. And now you are angry that they are doing the same thing for a grown adult tó wá láti inú team yín. What were you expecting? You don't want them to bully Mesoro's kids. Then keep Dorcas' son's name out of your freaking mouth. Simple. Bó ṣe orí jẹ́ ìsọ kíní kan fún ẹ. Dorcas cannot stop anybody. Àwọn Mesoro máa jẹyà lórí social media yìí. Keep Dorcas, because before Bolivi posted Mesoro's children, you have been bullying Dorcas' children. Ẹnu ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta ló kọ́kọ́ gbé ọmọ Dorcas wá. Was it not you? You are always looking for fault in kids. Fault in kids. Come on. Ah, who raised you people? Mo máa ń béèrè. You are looking for fault In children that tó jẹ́ pé bó ṣe ń dàgbà náà ṣe ń gbọ́n sí, bó ṣe ń dàgbà náà ṣe ń grow náà ṣe ń gbọ́n sí. You are subjecting kids to bully. Láyọ̀, that is low. Come on. Tó bá sọ pé o smart, òun jàjà, ṣé o mọ̀? Òun jà bíi pé you are, I don't know how to qualify it. You are not smart. That is not being smart. You are bullying somebody that a vulnerable person. Kids are vulnerable. And you're posting there, and other adults like you are laughing at children. And you say, "Protect the kids, protect the kids." Nǹkan tó ń ṣe gan, kí ló fi yàtọ̀ sí nǹkan tí àwọn pedophile ń ṣe? Because you are not protecting the kids, you are subjecting them to bully. Jẹ́ sọ kíní kan fún ẹ, you can fight Dorcas all you want. Fighting Dorcas children, it shows that you don't have sense. That's it. Fighting Dorcas children shows you don't have sense. Báwo mo ṣe máa bẹ ìjà tí màá wá transfer ìjà yẹn sórí àwọn ọmọ yẹn? Màá máa post àwọn ọmọ yẹn. Ah, ẹ lórí ẹ̀ bó rí ọmọ ẹ̀ ṣe rí. Ah, skin colour ọmọ ẹ̀ lélẹ̀. I can't do that. I'm too mature that. O gbọ́dọ̀ ṣe ẹni sọ̀rọ̀. Bàwá gan jẹ́ ìyá kékeré náà. And still no, you will not grow up and you know the home training in me cannot let me post children and be saying, "Look at the head of your children, your child, look at the mouth of your child. Wo bọ́mọ ẹ ṣe rí, wo bọ́mọ ẹ ṣe ṣe kíni." I can't do that. I don't know. I'm just saying it doesn't make sense to me. To me, kí ni èmi àtọmọdé máa bára wa dù tí màá lọ máa bú ọmọdé? Ọlọ́. It shows that you are desperate. You need content. That is it. Mo sọ ọjọ́ tí ọmọ Auto Bola lórí social media, tẹ́ bá rántí ọjọ́ tó miss down wa. I did not even monetize that video. Because how can we be looking for a child and I will monetize the video? The video is there on my page. I don't monetize the video. Why? Because these are children. Mo ń wá ọmọ. Kò sí nǹkan tó Auto Bola lè ṣe ní ayé. Her daughter is missing. Everybody came together to look for that daughter. It doesn't matter what the mother has done. Nothing matters at this point. Let's find the girl first. But you don't understand. And here you are bullying a child, bullying a kinikan because you are looking for views. Èló ló fẹ́ pa lórí owó ẹ̀? Mo mọ̀ pé your page is not monetized, but that doesn't even mean that I'm going to respect you. I think that is way overdue. Wọ́n ṣépè fọmọ, wọ́n bully àwọn ọmọ, wọ́n post àwọn ọmọ, wọ́n fi ṣe kinní. That is way, this is a human being. Jẹ́ wá sọ kinní kan fún ẹ. Okay, what has Dorcas done recently tó fi ṣẹ́, tó fi wá rò pé kó lọ gbẹ̀san lára àwọn ọmọ ẹ̀? To be frank, kí ló ti ṣe recently? She has been minding her business for a while now. Tó wá fi rò pé kó lọ gbẹ̀san lára àwọn ọmọ ẹ̀. Ìwọ gan mọ̀ pé ó ti jẹ̀bi Ọlọ́run wa. She literally have not done anything. She barely do shows. She's focusing on her business. She even said Adewamiri is ready for advert, baby kids, baby's clothes and everything. She literally did not even cross into social media for a while now. But from there, you still went ahead to pick her children. Nínú gbogbo nǹkan tó fẹ́ pick, to pick her children, post it and bully them. And are you dey hungry? No, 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 no. Láyọ̀, you are not mature. That is just it. You are not mature. Èèyàn tó bá ti ń bọ́ ọmọ kékeré jà, it shows pé ọmọ kékeré náà ni, ọmọdé ni ẹ̀ náà. Wọn ò tí ì rí ilé ayé. You have not gone far. You have not even gone anywhere. That is it. You've not gone far. You've not gone anywhere. Oh, ní. Listen, let me start with Alayomi Oredola. Let's start with peace before we go into the violence. Jody, this is from Alayomi. Ẹ̀yin tẹ́ ń wá bí tí nǹkan tí mò ń kà. Mo ti fún yín ní kinní sìn báyìí. Ọ̀dọ̀ Aláyọ̀mí Ọ̀rẹ́dọ́lá ni mo ti lọ gbé. Ó wà lórí Facebook. Ó ní, "Odosians, please don't block Mesoro's kids. You cannot control that. Tell Mesoro's team. Ayesians, please don't block Dorcas team. Dorcas kids." That is it. Àwọn odó kọ́ ló kọ́kọ́ lọ gbọ́ wọn Mesoro.
Ẹ̀yin ọmọ ayé, ẹ tí ń wo Láyọ̀ ọ̀ràn kó gbé ọmọ ẹ o, ah, tó gbọ́ ọmọ Dorcas every time. Ẹ dẹ̀ lè sọ pé it's enough, stop it. Now they did it for Mesoro, e dey pain you. So she said, please don't blog Mesoro's kids. Leave that olórí burúkú Ikoro alone. The person is Abike's hater in disguise and only cares about the little money she's getting from Facebook. But ṣé Láyọ̀ ń gbowó lórí Facebook ni? I don't know. I don't know if her page is monetized or something. Elebi with an audio lifestyle ni. Ouch. I saw you in a boat cruise or whatever, sipping Dom Perignon. I'm just like, okay, good. I saw you getting designer, trinkets or whatever. I was like, okay, good. But then you come back on social media and bully children. Surely, but the lifestyle doesn't. I'm just saying, you know, I'm not. Oh, the lifestyle is not going go go lọ. Ọ̀tọ̀ ní pé okay, I want to do fracas. Ọ̀tọ̀ ní pé I want to be doing children fracas. I want to be fighting children, literally babies that cannot talk. It doesn't make sense. I'm not speaking for Dorcas. If they block Mesoro children, I go carry am. Bẹ́ẹ̀ èèyàn tó bá fẹ́ kú ní kúkú. Ọmọ òjò ọmọ lọ. Mo ní let us start with peace and end with violence. Bẹ́ẹ̀ ni kò sí peace, wàhálà yẹn la fẹ́. If you want violence, we go start violence. In as much as Mesoro cannot tell Ayo to stop blogging Dorcas children, bring any Mesoro's children outside. We go block them. We don't care at this point. Ẹ máa gbọ́. So Alayomi Oredola blog said wípé Ikoro did not like Abike because if you like your boss, you are not supposed to be bringing children into the matter that doesn't concern children. Then ẹ kúkú máa ọmọ odó wọn kì í ṣọmọ àlè náà. Bolivie, please, Bolivie is on Facebook as well. Bolivie said, ah, no, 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 wait, oh, I think that's something else. Gbasgbos said, is this goat acting victim? Gbasgbos said, is this goat acting victim? I think it's referring to Layo like that. Have you forgotten how you blocked Dorcas in pregnancy and even when she gave birth till date? Ikoro, you subjected Oba to daily blogging. So one page did dapada for one day. You are acting victim. You dey craze. That is it. I think because people kept quiet for Layo, that is why she has continued for a long time. I think it's high time nobody should keep quiet. Layo has publicly declared that she's in Aye team. And if you're in Aye team, you're subjected to anything that happens. If you blog Dorcas children, my dear, sorry, oh, Mesoro's children, no maforiko. That is the way it is. They go post them anyhow. They go put goat head for their head. Ṣé mọ̀ pé mo máa sọ kíní kan pé àwọn ọmọ odó, they are crazy gan. They know software, they know how to drag. Sórí pé Bolivie èèyàn kan péré ló dá padà fọ́mọ Mesoro. Sórí bó ṣe feel, it doesn't feel good, right? Then imagine Dorcas, you have been doing this to her son for a long time. So, moving on. If it doesn't feel good, it doesn't feel good. Bolivie now said, person wey no normal, Ikoro, her life, where her life don't spoil. Nobody can act a victim here. Then Ashawo Plugs said, it is not rich seeing how Malus Layo shit crying wolf over a fire she lighted. Exactly. Layo has been lighting this for a long time. He has been burning the bush for a long time. A MO of blogging people's children and setting them for dragging by demented psychopath commenters. It is embarrassing seeing her play victim. Very sure her co-Malus are wondering the type nuts that loose on her alopecia brain. You are delusional, girl, because who are you trying to convince that you are the victim? Exactly. You've been doing this for over a year to that innocent boy. Do you remember when the boy was giving birth to? You painted a narrative that it was Margaret that was pregnant. Tí Bukky gbéngbà yẹn tó sọ pé Dorcas is lying about the birth of her son. You have been subjecting the boy to bully since when you know Dorcas has been pregnant. You have been cropping the pregnancy, putting it on social media. Now you are claiming you are the victim. Ó ní òṣì lẹ́ ń ṣe ọmọdé yìí. Why not just go ahead and do you as usual?
Who give a F? Not you, not your first, and definitely not going to be your last. Just knowing that energy should be met with energy. Exactly. Aura for aura, ẹ̀jẹ̀ for ẹ̀jẹ̀, eye for eye, chakam, ló bá tán. So spare us the fuckery and get down to work. The B word. Ọlọ́run, ṣẹ́rí aṣẹ́wó plug will not kill person with. If you read aṣẹ́wó plugs kínní lẹ́ẹ̀kan, your life no go remain the same. Wọ́n tún pè ní biatch mẹ́. Ah, eléyìí gùn o. Eléyìí gùn gan-an, ẹ jẹ́ á kà náà. Then Bolly B said, ṣé mọ̀ pé grandson Bolly B ní Adéwámirí. So if anybody come for Adewamiri, it's understandable that Bolly B will not spare you. That is just it. Stay on your lane. Drag Dorcas. Bá Dorcas jà, she barely respond to you. But if you come for her son, I think the bullshit has to stop. That is it. This will set the record straight. Leave children out of this fracas. Ikoro, orí ẹ̀ ti yí. Calling your donations to caution me is like calling the UN for èwo ni portal sí báyìí. I don't understand that oh, sorry. Playing the victim with me is a bad move for you. I've said countless times you are still a baby when it comes to posting for ọmọ ayé, which is why Mesoro will never win any case against anyone on this social media. You constantly attack people unprovoked. You claim all the people I tagged didn't emerge with my post, but it is a valid and evident fact that they are no longer in fracas. Yet you continue bullying them. Ẹ̀yin burùnpa ìyá ẹlẹ́wọ̀n. The video I attached of Anjola's party server. Ọ̀rọ̀ ìpọ̀. Wẹ́ná, first to do no dey pain. Ọmọ mi sọ̀rọ̀ ló ń pè ní party server yìí o. Daughter of Dominilele was included because you, Eyinjeshe, stylishly shade Mesoro in the video. Eyín burùnpa eyín ikú, you were under the Ikoro's page. Do not dare act like you don't pay attention to my page or pretend to be hurt because I crop your post and match your energy. Ẹ̀gúsí ẹ̀gúsí fún ẹ̀gúsí, ọ̀gbọ̀nọ̀ fún ọ̀gbọ̀nọ̀. When you constantly do the same to Dorcas Osha Abefe Wonu Kudi courtroom. Exactly. Yeye Kudi was ah, Ọlọ́run. Yeye Kudi was just posting her market. Tó o bá ṣiṣẹ́ yín lẹ máa sọ pé wọ́n ṣiṣẹ́. Yeye Kudi tún ń taṣọ ẹ̀. Ẹ tún sọ pé ẹ kò rówó gbà mọ́, kò lówó lọ́wọ́ ló fi ń taṣọ. Ẹ̀yin dẹ̀rẹ̀ Mesoro, iṣẹ́ wo ni Mesoro ń ṣe? Yeye Kudi was literally selling her clothes, dancing and selling. Ṣé Kudi style àbí kí náà pé Kudi's clothing. Ẹ dẹ̀ tó sì bully ẹ̀ léèyàn tó ń ṣe business tí ò tún ṣe fracas. Ah, any problem ẹ̀yin dẹ̀ rèé wọ́n sọ pé iṣẹ́ wo lẹ̀ ń ṣe tọ̀gátọ̀gá yín domi nílẹ̀ lẹ́nu. Wọ́n ní ẹ̀sà no brain, Mummy Anamayowa, and the list is endless. You even go as far as Instagram and TikTok to crop people who have already left fracas just to post them maliciously. You cannot play the victim card with me. I am sure Malus are scolding you, hence your weak update to justify your action. Bẹ́ẹ̀ni, Láyọ̀, the way you came outside, ṣe ló dàbẹ̀ ní pé àwọn màálù inú ti bí wọn pé àwọn náà realize pé ìwọ ló post ọmọ Dorcas kó tó di pé wọ́n drag ọmọ Mesoro náà. So you cannot play the victim card with me. I am sure Malu are scolding you, hence your weak update to justify your action. If you post any child again on your page, then Mesoro's children and every member of Malu's nation will be on this market too. Bam! Clock it. Bolivie, lọ́jọ́kọ́jọ́, anytime, any day. Clock it. Ó ní tó bá tún post ọmọ tó bá ti bí ìyá ẹ̀ dà. Ọmọ tó bá tún post, wọ́n máa fi ṣé mo bó ṣe máa ń dín puff-puff lé àwọn ọmọ kan lórí. Wọ́n máa fi ayé àwọn ọmọ Mesoro. Oh God. Wọ́n máa fi dára lórí social media. Ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Ìyẹn kankan ló dáa. Má yànyàn jẹ. Má bà tèèyàn jẹ. Má dẹ̀ jẹ́ kán bà tiẹ̀ jẹ́. But tó bá sọ pé ó fẹ́ máa bà tọmọdé jẹ́, jẹ́ kán bà tọmọ tiẹ̀ náà jẹ́ ká wò ó. Kó tó fa abẹ́rẹ́ gún ọmọ yẹ, kúkú fi gún ra ẹ náà láyọ̀. You don't like Mesoro's children being dragged, but you are dragging somebody else's children. Ṣé orí jorí lọ ni? Orí ò jorí lọ now. Eh? Wọ́n ní if you post any child on your page, then Mesoro's children and every member of the Malu Nation will be on this market too. Exactly.
Never in your ẹlẹ́wọ̀n bipolar life should you tell me if I try it again. If they born you well, post any child again, whether an adult child or someone under 18, I will do you a big favor. You are a non-logical being. You were still in nursery school when we were posting for Malu's team. You don't know Mesoro. You want fame and recognition, and you will pay the price for it. A real narcissist who cannot handle being bullied, but find joy in bullying other people's children. I'm not supposed to do. I will keep reading this and reading this and reading this. Every one of your posts show how little-minded you are. You are a liability to the Malu nation. Ah, ọ̀rọ̀ yẹn pọ̀ o. You are a liability, oh, to the Malus nation. Every time Legbaiku does a show of shame with Dorcas picture, you proudly share it. You added Shola Olórí Burúkú to Z Aja Eru Ọmọ Ìdúmọ̀tà, Olè Ìdúmọ̀tà, and you posted MHM's picture to mock her skin while sabotaging her business to saying ginger does not make people lose weight. I don't understand though. You must be delusional, just like you wrote in your caption, claiming to be victim of bullying by minor and adults on your page. Ikoro wey worry you, you go chop am belle food, you go cry. But oh, manage, Mesoro manage, okra for okra, afang for afang, ẹ̀wà fún ẹ̀wà, oyin fún oyin, adùn fún adùn ni. Bẹ́ẹ̀ni. I think that is just a conclusion of everything that happens. Kò tí ẹ yẹ ká tún kà nǹkan míì mọ́. But since we are already here, nobody should ṣe kíni, nobody should say anything. Ẹ wá gbọ́ nǹkan tí Láyọ̀ sọ. Ó ní awareness. This is for those wondering why I was going to do Dapada. This mofos has always blogged Abike's kids maliciously to counter anything she disagree with them. They don't. Láyọ̀, even you know that. They don't post Abike's children. They barely, even the Odo barely talk about Abike now. Abike is no more in social media now. The Odos, they barely talk about Abike, not talk of posting her children. You do that to people. Only it doesn't even have to do with kids, any kids only. Anytime I post, this mofo will blog Abike's kid to retaliate. She posted this on 30th of April for no reason. This post was directly at Buki, but added Anjola for what reason? 30th of April. Compared to you that you have been blogging Adewamiri before they gave birth to him. You have manipulated the public about his conception, his pregnancy. You Láyọ̀. Ẹ̀wà fún ẹ̀wà ni o. Only let her share all my posts to do with kids and check if I'm ṣé align malign kids the way she does. You are Láyọ̀ now. Nobody blog kids more than you on this social media space. Do you know how many times you have posted children? Do you know how many times you have posted children, Layo? Do you know how many times? Ṣé o máa ń gbàgbé ni? Are you still a child? You are blogging as if you are a child. Oníkan bá ẹ gbé post ibi tó ti búlẹ̀ tá a dẹ̀ mọ̀ pé lórí Facebook 30 days ní gbogbo nǹkan tó bá ti post ó máa lọ. Layo, stop it now. We all know that you used to drag Dorcas with her children since when she was pregnant. Everybody knows. Everybody knows. Only I never shared anything she blogs on the page here because I feel she wanted an attention badly. As a matter of fact, I blog the mofos, but people send her post to me anytime she blog Abike's kids. I choose to ignore, but it's taken as playing victim when I react. No, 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 no. Layo, you cannot say, you cannot stop anybody from doing what you do. But in a reverse way. That is just it. This is your last warning. If they burn your entire generation well, blog Abike kids on that page and see what happened. There's nothing, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Òun ni mo dẹ̀ tó ń sọ fún ẹ Láyọ̀. Tó bá ti bí ìyá ẹ̀dá, tó wá bí bàbá ẹ̀dá, tó bí yín dáadáa nulẹ̀ tó ti jáde. Post Dorcas kids again. Kì í ṣe Bolivia nìkan ló máa post ẹ̀. Ayé àwọn wo sí ara ń kan Gaza o, ara ń kan Iran nísìnyí o. If you dare try it, this rubbish you are doing, it's long overdue. You will never, Abike's children will turn to Bọ̀dá Lati on this social media space. That is it. Because now you are trying to justify it. Stop posting people's children. Oh, kì í ṣe wèrè. Funny thing is, all the people she tagged doesn't even react or engage on the nonsense post daily 'cause she's irrelevant and she's Okete's hater in disguise. This is somebody Okete cursed before and now pretending to love her. She is so obsessed with this page that she tries so hard to blog like we do, but na epic fail. Blog her kids again, I'm waiting. Oh, now you started blogging children. Only where do you people used to get off now? You said Bolivia wanted to be blogging like you. Ọlọ́run. Dájúdájú ìwọ gan glue sórí page Bolivia before you know that she wants to be blogging by like you. Everybody see, everybody is unique in their own way. Ẹ má máa compare èèyàn sí yàn. Ta lẹ sọ pé mo fẹ́ máa copy báyìí? Torí I don't understand. Oníkálukú ló ní unique way tó fi ń ṣe nǹkan. That is it. Bolivia barely fight or do anything. She barely even blog. But nǹkan tó bá jẹ́ kó ga ìwọ Láyọ̀ já wa Frank, ìwọ ló jẹ́ enemy of progress lórí social media. Wọ́n sọ pé Bolivia want to blog. Have you seen Aṣẹ́wó blog? Ṣé o kò Aṣẹ́wó blog yẹn ò tiẹ̀ gbádùn rárá? In fact, Aṣẹ́wó blog blogs better than you, than anybody on this social media space. When it comes to updates, don't go anywhere. Ẹ lọ sọ́dọ̀ Aṣẹ́wó blog. Even ìwọ gan learn ni. If you think you are the king, no. You, ìwọ kàn máa ń gbé àwọn èèyàn wá, wọ́n máa ń subject wọn sí bully. Àwọn Aṣẹ́wó blog yẹn, àwọn Bolivia yẹn, àwọn máa ń fún yín facts. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni, ìwọ máa ń subject ọmọ kékeré sí bully ni. Àwọn yẹn máa fún ẹ ní facts. Fact nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn yẹn ò ní sugar coat ẹ̀, wọ́n ò ní ṣe anything. They will give you the facts. Wọ́n á sọ òyìnbó gidi síbẹ̀, wọ́n ní nǹkan ní kan two three lines of bullying, subjecting children to bully or subjecting somebody to bully. They are going to state their facts and everything. That is what they call blogging. You can't see if you think that Bolivia is copying you, my dear, you are not even the best when it comes to updating, or you are copying somebody's video. Bolivia and Aṣẹ́wó blog barely cut people's video. Sórí update wàá máa ké. Nǹkan tó yẹ kí mọ̀mọ́ gbé update Aṣẹ́wó blog tó máa sunkún. Láyọ̀, má gbẹ̀gẹ́ sí o. You are not the best when it comes to kàn fi update, kàn fi búyàn. Ṣé ti ka update? Ẹ máa ń gbọ́ tó máa ń ka ọ̀rọ̀ Bolivia gan, ọ̀rọ̀ Aṣẹ́wó blog gan. Tí nǹkan máa sọ pé ó ti pọ̀ jù. Eléyìí ó ti tún wá pọ̀ jù. Láyọ̀, you are not the best. You are not the best. No, when it comes to updates. Ah, Aṣẹ́wó blog ni Ọlọ́run. Anytime, any. Àwọn yẹn ṣe èrè gan-an ayé. Ah, ìwọ kàn subject àwọn èèyàn sí bullying ni, o ò lè blog náà. Ah, no, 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 o ò lè blog o. Ah, no. Ìyá kan sọ pé nǹkan báyìí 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 báyìí. You just look for a mistake of somebody and just say, "Look at what this person did." Lójú tiẹ̀ blogging yẹn. O ò rí write up tí Bolivia kan sìn tó fún ẹ jẹ with instance, with time and date, with everything tó kọ síbẹ̀. You can't blog. Ó ní wọ́n fẹ́ copy ẹ̀. Kí ló ń copy lára ẹ̀? Bó ṣe glue, bó ṣe sọ pé wọ́n glue sórí page náà ni wọ́n náà ṣe glue sórí page wọn. Ṣé o lọ sórí page Dorcas kó lọ crop ọmọ ẹ̀? Àti ẹ̀ mọ̀ pé filter ò ṣiṣẹ́. Ìwọ gan, you too, you ó gan pa sórí ọ̀rọ̀ Dorcas ni. Nobody dey copy anybody. Story ni gbogbo èèyàn wá lórí social media. So confirm. Gba ìwọ gan fún ààrẹ gan, you glue on Dorcas page. If no Dorcas, okay, try not to post Dorcas bí o máa ní engagement. Ah, wọ́n bọ́lẹ̀ ń bẹ̀ jàre, máa ń fẹ́ kọ̀tọ̀ náà fún wa. Àwa gan mọ̀ bó ṣe ń lọ lórí social media. Try not to post Dorcas. You no go get it. Oh, kò possible. Ta ló fẹ́ blog? Ọmọ ológo tó ń sọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Òun blog, ó tún blog ọmọ ẹ̀ for engagement. No be beans, no be ṣeré ṣeré o. You are not the best when it comes to blogging. I'm telling you, you are not. You are learning. But then subject èèyàn sí bully, that is not blogging, that is eré ọmọdé. Àwọn ọmọdé ló máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Blogging, you go state your facts, you go ṣe kí ni àwọn èèyàn máa, wọ́n máa reason pẹ̀lú ẹ̀. Àbá àwọn èèyàn síbẹ̀, èèyàn kan báyìí ṣe bẹ́ẹ̀. See what this person say. Ṣé ìyẹn ni blogging? Ọlọ́run crop video ní video sọ pé òun blog. Abeg, backward jàre. You cannot create content o. Ẹ pọ̀ mbẹ́ náà. Ẹ pọ̀ mbẹ́ tẹ́lẹ̀ create ìwà àti aṣẹ́wó amẹ̀bọ̀. Ìwà àti amẹ̀bọ̀ the same thing nìyí náà. Ṣèbí fídíò ní fídíò lẹ máa ń crop. Dọ́ka update aṣẹ́wó blog kan, wàá ké ni.
Wàá ké àwọn èèyàn. Ẹ má, whatever you do in this world, do not let aṣẹ́wó blog update for you. Ah, ó ti, it's over for you. Nǹkan tó yẹ kí mọ̀mọ́ gan máa sunkún, tí mọ̀mọ́ gan sunkún. Ah, ọ̀rọ̀ yẹn pọ̀. Ọ̀rọ̀ tó sọ sí mọ̀mọ́ bẹ́ẹ̀ ó pọ̀. Èmi gan ò lè, èmi gan máa ké, màá tún bá mọ̀mọ́ gan ké gan pé kí ló dé, kí lẹ ṣe tó fi sọ̀rọ̀ sí yín tó báyìí. That is just it. So kò jẹ́ bó ṣe jẹ́, ẹ̀yin èèyàn mi, but let's be to rain. Nísìnyí everybody ti understand pé we should not ṣe kí ni, don't block it. Ẹ jẹ́ àwa máa wo àwọn méjèèjì. Ẹ jẹ́ àwò from Odo and from Malus. The first person that will block it, ara láyọ̀ òde balẹ̀, òun ló máa kọ́kọ́ lọ blog ọmọ. Òun ló máa ń ṣe bẹ́ẹ̀. Kò séyàn tó máa ń ṣe bẹ́ẹ̀. Ìwọ nìkan ni kò lọ sórí page everybody. Ẹ lè rọ́mọ lọ́mọ lórí page anybody, àbí tó bá yẹ pé à ń celebrate wọn, kò celebrate rí. Ṣé ẹ̀ tí ẹ kì í ṣe nǹkan ayọ̀ nínú team yín yẹn ni nínú ayé team yẹn? Ẹ mèsòrò, ẹ kì í ṣe nǹkan kan ayọ̀ bẹ́ẹ̀, torí it's always, tẹ bá dórí page wọn, they are always angry, frustration, depression. You don't celebrate, you don't jubilate. Ẹ̀yin náà lè máa lọ gbé olórí láàfin tẹ máa blog wọn. Ìwọ, ẹ̀yin náà lè máa kó ọmọ ọlọ́mọ tẹ máa blog wọn. Ẹ kì í celebrate. Ẹ well, anyways, ẹ jẹ́ àṣà máa mo tó mọ̀ pé bó ṣe wà láyọ̀ kò kì í sàn lára. Ìwọ ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí blog ọmọ. Tó bá blog ọmọ, báwo ló ṣe fẹ́ ní engagement? But it is well, since they say let there be truth now, we are staying on that truth. So until then, àwọn èèyàn tó máa break the truth yẹn sí. Kò jẹ́ bó ṣe jẹ́, ẹ̀yin èèyàn mi. Let me know what you feel about this video down below. God bless you. Have a wonderful day. Bye.